Marhaba bika ya Ramadan. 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 Alhamdulillahi Rabbil alamin. Wassalatu wassalamu ala sayyidina Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. آتم النبيين وإمام المرسلين وعلى آله وصحابه وسلم. Adúpẹ́ fún Ọlọ́run, a ṣe ìgẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá náà Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa bá ànábì náà, kó máa bẹ lórí ànábì nìkan, àwọn tí wọ́n bá ànábì lògbà, àwọn aráalé ànábì. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa bẹ lórí tiwọn náà. Abára wa dúpẹ́ fún Ọlọ́run. Abára wa dúpẹ́ fún Ọlọ́run pé a kú oríire látàrí Ramadana tó tún wọlé wá bá wa. Mélòó mélòó làwọn tá a jọ gba Ramadana lọ́dún tó kọjá, ọ̀pọ̀ ti bọ́ sálùkẹ́yàmọ̀, ọ̀pọ̀ ń bẹ nílé ìwòsàn tó ṣe wípé wọn ò jára ayé, wọn ò jẹ́rù ọ̀run. Àwa wá ń bẹ lálàáfíà, àfihàn wọn, àfi gbórúkọ Ọlọ́run ọba ga ni. Àwa ń bẹ lálàáfíà. Ṣe rí pé ó yẹ ká kíra wa kú oríire. Ọlọ́run fún wa ní àǹfààní ká fi witness another Ramadan. Bó o wá ní a ṣe lo àǹfààní tọ́lọ́run fún wa. Oṣù Ramadana, oṣù àpọ́nlé. Oṣù Ramadana, oṣù kẹ́, oṣù gẹ̀. Oṣù tí máa sọ ẹni èèyàn di ọmọ tuntun. Tọ́lọ́lọ́run ọba fi yé wa yí pé gbogbo ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ láti Ramadana tó kọjá lọ tó fi tá a fi tún wọnú Ramadana míì, òun ṣetán láti forí rẹ̀ jìn wá. Bó o wá ní a ṣe make use of advantage tọ́lọ́run ọba fún wa. Ọlọ́run sọ nínú Al-Qur'ani, bada auzu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ya ayyuhalladhina amanu kutiba alaykum siyam kama kutiba alal ladina min qablikum la'allakum tattaqun. Ya ayyuhalladhina amanu. Ọlọ́run bá wa sọ̀rọ̀ nínú Al-Qur'ani. Ọlọ́run ní mo pé ẹ̀yin tẹ́ ẹ gbà mí gbọ́ lódodo, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ yí pé tí bá ń da, tí bá ń dán, tí bá ń dùn látọ̀dọ̀ èmi Ọlọ́run ọba ni. Tó bá kù díẹ̀ káàtó látọ̀dọ̀ èmi Ọlọ́run ọba náà ni. Bẹ́ẹ̀ bá rí jẹ, tẹ́ ẹ bá rí mu, tẹ́ ẹ bá rí ná, tẹ́ ẹ bá rí lò látọ̀dọ̀ èmi Ọlọ́run ọba ni. Ìjọ tó bá sáfẹ́rẹ́ náà, ẹ gbà wípé mi Ọlọ́run ọba ni mo mú wá. Ẹ̀yin tẹ́ ẹ páyè mi Ọlọ́run ọba níkọ̀kọ̀ tẹ́nìkankan ò sí ń bẹ̀. Tẹ́ ẹ páyè mi Ọlọ́run ọba ní gbangba tí gbogbo èèyàn wà. Tẹ́ ẹ mọ̀ wípé èmi Ọlọ́run ni mo tó lẹ́ni tí ṣoore fẹ́ dà. Tẹ́ ẹ mọ̀ wípé báyìí owó kó le tó, tẹ́ ẹ bá kọjú da èmi Ọlọ́run ọba, màá sì ṣoore fún yín. Kùtìbà aleikum síyàmù, mo ṣe àwẹ̀ lọ́ranyàn léyìn lórí. Kama kutiba ala alladina min qablikum, gẹ́gẹ́ bí mo ṣe ṣe lọ́ranyàn fáwọn tó ti kọjá síwájú yín lọ. La'allakum tattaqun. Ó ní ẹ gbà àwẹ̀ yìí gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ẹ gbà á pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run ọba. Ẹ má joyè bàbá, ìyá, àǹtí, bọ̀dá tó lòún gbààwẹ̀ tí ó wàá bọ́ sínú kọ̀rọ̀ yàrá yóò máa jẹun, yóò wá bọ́ ta, àwẹ̀ yìí sì ń gbò mí o. Ẹ dákun, ta ní ń tàn? Ǹjẹ́ bí bá ń tàn wá, ǹjẹ́ ó lè tán Ọlọ́run ọba? Ká gbààwẹ̀ yìí pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run ọba, látàrí ká sọ gbogbo májẹ̀mú tọ́lọ́run ọba kàálẹ̀ tá a bá ń gbààwẹ̀, látara ká ṣọ́ ẹnu wa láti fi sọ̀rọ̀ burúkú. Ọ̀rọ̀ tó mọ̀ wípé tẹ́dà ẹgbẹ́ rẹ bá sọ sí ọ kò ní dùn mọ́ ọ́nú, ìwọ náà má sọ sí yàn. Látara ká ṣọ́ ẹnu wa láti fi sọ̀rọ̀ kọ̀rọ̀, ká ṣọ́ imú wa láti fi gbọ́gbọ́kúgbọ̀, ká ṣọ́ ojú wa láti fi wòwòkúwò, ká ṣọ́ etí wa láti fi gbọ́ ọ̀rọ̀ tí ó dáa, ká ti fi gbọ́ nǹkan tí ó dáa, ká ṣọ́ gbogbo oríkèéríkèé ara wa, ká ṣọ́ ẹsẹ̀ wa láti fi rìn lọ ibi tí ó ṣe wí pé Ọlọ́run ọba ò fẹ́. Ọmọ pọ̀ ń lọ ibi tó ti lọ ṣàbòsí fẹ̀dá ẹgbẹ́ rẹ nínú àwẹ̀ bàbá. Ká ṣọ́ ẹsẹ̀ wa láti fi rìn lọ ibi tọ́lọ́run ọba ò fẹ́. Ọlọ́run ní ká gbààwẹ̀ yìí pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run. Bó o lá ṣe wá ṣe gbogbo àwọn nǹkan yìí, bó o lá ṣe rí gbogbo àwọn oore tọ́lọ́run ọba kàálẹ̀ nínú àwẹ̀, bó o lá ṣe rí gbà. Àyàfi ká gbààwẹ̀ náà pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run mọ́sà fún wa gbà, Ọlọ́run mọ́ dùn wá ńlá dáa rẹ̀. Àwa tó bá láyé tó fún wa lálàáfíà, Ọlọ́run mọ́sà jẹ́ ká lè gbà pẹ̀lú àlàáfíà, ká lè gbà pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Àwọn tó ṣe wípé ó wù àwọn náà kí wọ́n gbà bóyá wọn ò dá pé, Ọlọ́run mọ́sà ṣàlékún àlàáfíà fún wọn. Ọlá la ilaha illallah. Ìbẹ̀rẹ̀ Ramadan àforíjì ni, àárín Ramadan ìkẹ́ ìgẹ̀ ni, ìgbẹ̀yìn Ramadan àlùjánnà ni. Ìbẹ̀rẹ̀ Ramadan ìkẹ́ ìgẹ̀ ni, àárín Ramadan àforíjì ni, ìgbẹ̀yìn Ramadan àlùjánnà ni. Ọlọ́run, àrùn tí ń bẹ ń ta, Ọlọ́run mọ́sá là wá ń bẹ̀. Ọlọ́run mọ́sá là wá, mọ́sá là ran wa, mọ́sá lẹ́bí wa, mọ́sá là gbogbo àwọn tá a ní. Ẹni tá a mọ̀ Ọlọ́run mọ́sá là, ẹni tá a mọ̀ náà Ọlọ́run mọ́sá là, Ọlọ́run mọ́sá là gbogbo wa ń bẹ̀. Kò sí ní tí ń járùn bí ó ṣe ìbínú Ọlọ́run. Ọlọ́run dákun má bínú sí wa. Ọlá la ilaha illallah. Ramadana náà Ọlọ́run fún wa ní àlàáfíà láti lè gbà. Tá a bá gbà náà Ọlọ́run má dùn wá ńlá dáa rẹ̀. La ilaha illallah. La hawla wala quwwata illa billahi al-azim.